Mo kí yín níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ẹ ṣeun púpọ̀ o. Ìròyìn ojúmọ́ náà lélẹ́yìí tó ń dé sójú ìwòran yín. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Ilé-ẹjọ́ Sharia eléyìí tó fìdí kalẹ̀ sí Kánò ní Ọjọ́bọ̀ àná ti ní kí arákùnrin kan, Sulaiman Shuaib, ẹni ọdún 46, 46 years, lọ́ọ́ rèé máa gbatẹ́gùn lọ́gbà àtúnṣe lórí ẹ̀sùn pé ó na ìyàwó rẹ̀ tẹ́lẹ̀ rí tó tún pè é láṣẹ́wó. Shuaib tó ń gbé ní Rumawa Quarters, Kano, ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó tẹ òfin lójú mọ́lẹ̀, ó sì tún jẹ̀bi ẹ̀ṣẹ̀ ìbanilórúkọjẹ́. Adájọ́ Nura Yusuf Ahmed pàṣẹ pé olùjẹ́jọ́ náà lọ́ọ́ rèé máa gbatẹ́gùn lọ́gbà ẹ̀wọ̀n ná títí di ọjọ́ 7 oṣù kẹsàn-án tó máa wáá gbọ́ ẹjọ́ rẹ̀. Ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n lọ ṣẹlẹ̀ ní ọjọ́ 18 oṣù kẹjọ ní déédé aago 10 òwúrọ̀ nígbà tí olùjẹ́jọ́ náà rí ìyàwó rẹ̀ tẹ́lẹ̀ rí, Adama Mukai, pẹ̀lú ọkùnrin mìíràn tí ó sì kó bẹ̀m̀bẹ́ ìyà fún un tó tún pè é láṣẹ́wó. Olùjẹ́jọ́ náà bẹ̀bẹ̀ fún ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ tó sì ní pé òun kò pè é láṣẹ́wó fún ẹ̀ṣẹ̀ kejì. Bàbá Olóyè Ifáyẹmí Ẹlẹ́bùúbọn ti rọ gbogbo mùsùlùmí ní ìpínlẹ̀ Kwara àti àwọn oníṣẹ̀ṣe pé kí wọ́n jẹ́ kógun ó mì ó, kógun ó sinmi lórí ọ̀rọ̀ Adégbọlá Abdulazeez aka Tani-Ọlọ́run. Abdulazeez ni wọ́n rọ́wọ́ tó ní ọjọ́ 18 oṣù kẹjọ ọdún tá a wà yìí ní ìlú Ìbàdàn, tí wọ́n sì gbé wá sí àgọ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Kwara lórí ẹ̀sùn wípé ó bú Emir ìlú Ìlọrin, Alhaji Ibrahim Salisu Gambari, àti àwọn tàǹkùtàǹkù nínú ẹ̀sìn Ìsìláàmù. Nígbà tí Bàbá Ẹlẹ́bùúbọn ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ó ní: "Mo rọ gbogbo ẹlẹ́sìn ìbílẹ̀ àti gbogbo mùsùlùmí kí wọ́n gba àlàáfíà láàyè, kí wọ́n jẹ́ kógun ó sinmi, kí wọ́n jẹ́ kí jíjáde Abdulazeez jẹ wọ́n lógún. Mo wáá rọ gbogbo mùsùlùmí pátápátá kí wọ́n gba àlàáfíà láàyè. Ọmọ Yorùbá kan náà ní gbogbo wa. Ẹ jẹ́ kí ohun gbogbo máa lọ nírọ̀wọ́rọsẹ̀. Àlàáfíà la bá nígbà tá a dáyé. Ẹ jẹ́ kí àlàáfíà máa jọba lọ láàrin wa lórúkọ Olódùmarè. Ẹ jẹ́ ká ṣe sùúrù ká sì gba àlàáfíà láàyè." Ọmọ ọdún 10 kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Toheeb Azeez ní aláàánú ará Samaria kan rí he ní orí bíríìjì tó gùn gbọọrọ Wárẹwà, òpópónà Èkó-Ìbàdàn, ìpínlẹ̀ Ògùn. Aláàánú ará Samaria Hasan Abdullahi ni ó sọ ọ́ di mímọ̀ wípé òun rí ọ̀dọ́mọkùnrin náà tí ó ń rìn lórí afárá ọ̀hún lóun nìkan fún ìgbà pípẹ́. Eléyìí ló mú tóun fi nawọ́ he lápá tí òun sì mú un lọ sí iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tó wà ní Wárẹwà. Nínú àkọsílẹ̀ tí ikọ̀ oníròyìn rí lọ́dọ̀ agbófinró, Azeez ni wọ́n ní ó wá láti agbègbè Gẹ́gẹ́, ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, tó ní òun sọ ilé nù tí òun kò sì mọ ọ̀nà ilé mọ́, tí Inspector Elizabeth Ọlálẹ́yẹ sì kọ́ wípé àwọn ti fa ọ̀dọ́mọkùnrin náà lé àjọ tó ń rí sí ọ̀rọ̀ obìnrin àti aráàlú ẹ̀ka ìpínlẹ̀ Ògùn lọ́wọ́. Òṣìṣẹ́ kan láti àjọ náà, Elizabeth Ọ̀nàbànjọ, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní tòótọ́ ni o, ọ̀dọ́mọkùnrin náà ti wà lákàtà àwọn, pẹ̀lú àfikún wípé iṣẹ́ sì ń tẹ̀síwájú láti ọ̀dọ̀ ìjọba kí wọ́n bàa lè rí àwọn mọ̀lẹ́bí ọmọ náà kí wọ́n sì fa ọ̀dọ́mọkùnrin náà lé àwọn òbí rẹ̀ lọ́wọ́. Kọkùnrin tàtọ̀rìn kóbìnrin tàtọ̀rìn, a ó wo ẹni tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Ọba aládé tòyìnbó Ogunlade Aládélúsì, olórí ọba àti Dèjì ti ìlú Àkúrẹ́ àti ìjọba ìpínlẹ̀ Ondo ni wọ́n máa jọ ń ṣe bíi eré orí ìtàgé ọdún Ayérègbè eléyìí tó máa ń wà ní ọdọọdún ní Kábíyèsí Dèjì tìlú Àkúrẹ́ ti pa á láṣẹ wípé kí gbogbo ará ọjà àti ọjà títà àti ilé ìtajà wà ní títì pa lákòókò ọdún náà, tí ìjọba ìpínlẹ̀ náà sì dáhùn wípé kò jọ ọ́ láké, kò jọ ọ́ lóko, kò sí ohun tí ó jọ pé kí ọjà tàbí ilé ìtajà wà ní títì pa. Nínú àtẹ̀jáde eléyìí tó wá láti ọwọ́ agbẹnusọ kábíyèsí Michael Adéyẹyè, ó ní títí ọjà pa jẹ́ nǹkan tí ó ṣe kókó nítorí ó jẹ́ ara àṣà àtijọ́, nítorí náà ó ṣe pàtàkì láti tẹ̀ mọ́ wọn létí wípé kò ní í sí títà tàbí rírà ní àwọn ilé ìtajà káàkiri, àyàfi àwọn ilé ìtajà oògùn òyìnbó nìkan ní àǹfààní wà fún wọn láti ṣí. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ọdún náà kò dí lílọ bíbọ̀ ènìyàn tàbí ọkọ̀ lọ́wọ́. Báyìí ni àtakò ṣe wá láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ náà.
Tí ó sì sọ fún ọba náà wípé gbogbo ìgbìmọ̀ ìpínlẹ̀ sọ ọ́ di dandan wípé kò sí ilé ìtajà tàbí ọjà tí ó gbọ́dọ̀ wà ní títì jákèjádò ìpínlẹ̀ náà láì sí àṣẹ ìjọba nínú. Àtẹ̀jáde tí ó wá láti ọ̀dọ̀ ìjọba tí alámòójútó fún ọ̀rọ̀ tó ń lọ àti ìdánilẹ́kọ̀ọ́ buwọ́lù, Mrs Bámidélé Adémọ́lá Ọlátẹ́jú ní ìlú Àkúrẹ́ kọ wípé a rọ bàbá wa tọ̀wọ̀tọ̀wọ̀ orí adé Kábíyèsí Ọba Dèjì ti ìlú Àkúrẹ́ kí ó pọ́n ìpinnu ìjọba lé, kí ó sì fa ọwọ́ ohun tí ó bá lè mú ìnira tàbí ìrora fún àwọn ará Àkúrẹ́, tí a sì ń béèrè wípé àjọṣepọ̀ tí ó wà láàrin Ọba Dèjì ti ìlú Àkúrẹ́ àti ìjọba kí ó má di gbọ́nmi-sí-omi-ò-tó. Ó wáá rọ gbogbo ènìyàn Àkúrẹ́ kí wọ́n gba ibi ọjà wọn lọ ní ọjọ́ Etí àti gbogbo ọjọ́ láì sí ìfòyà, pẹ̀lú àfikún wípé kò sí ọjà tàbí ilé ìtajà tí ó gbọ́dọ̀ wà ní títì, bóyá láti pàṣẹ ìdúnkookò mọ́ tàbí ohunkóhun lákòókò àti lẹ́yìn ọdún Àhèrègbè, kí gbogbo aráàlú bọ́ síta kí wọ́n lọ́ọ́ máa ṣòwò wọn bó ti tọ́ àti bó ti yẹ. Kò sí àǹfààní fẹ́nìkankan láti ti ilé ìtajà tàbí ọjà. Ẹ ṣeun o bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ìròyìn ojúmọ́ ò ní jù báyìí lọ fòwúrọ̀ tòní. Ẹ̀yin náà ẹ bá mi subscribe sórí ìkànnì yìí. Tẹ́ ẹ bá ti subscribe sí tán, ẹ rí àmì aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ máa rí option mẹ́ta kan, èyí tó jẹ́ option all yẹn ni kẹ́ ẹ tẹ̀ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde, ẹ máa láǹfààní láti máa bá wa wò ó. Ẹ bá mi share rẹ̀, ẹ like, ẹ comment. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ojú òní tiwa o. Èmi àti yín ká ní òpin ọ̀sẹ̀ tó dára. Ó dàbọ̀.